راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa mọ lórí ẹ̀, kó máa bá wọn ará lé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ lóríṣiríṣi nípa àgbọ́yé ẹ̀sìn, níbi tá a ti ń kọ́ ọ̀rọ̀ tọ́lọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tá a ti ń kọ́ ìmà nípa báwo la ṣe ń lo ayé wa àti báwo la alkiyama wa ó ṣe dá táyé òní bá alkiyama wa jẹ́. Akíra wa káàbọ̀ sí Sunna TV Yorùbá. Àwa kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí re, àwọn náà ni ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, kọ́lọ́run Ọba Allah kó bá wa kẹ́wọ̀n. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akin akígbìyànjú yín, akin akí akitiyan yín, abẹ́ Ọlọ́run Ọba Allah kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣàlékún dáadáa yín. Àgbàgbé Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akí akitiyan yín, Ọlọ́run Ọba Allah máa yọ olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn, àníṣe lásán bí idnillahi ta'ala. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí akí àmójútó yín, akí gbìyànjú yín, Ọlọ́run Ọba Allah bá yẹ àwọn ọmọ fún yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn, àníṣe lásán bí idnillahi hayyul qayyum. Àwa kí olóòtú wa المشرف الخبير والدكتور البصير الدكتور عبد الرحيم شيتو ثاني, tí wọ́n ń fi làákàyè òye ni wọ́n fi ń gbé kalẹ̀, wọ́n fi ń tó sì ń gba títò. Ọlọ́run Ọba Allah títí ń kún yín láti jẹ ta tó fi dáná tó fi dòní, Ọlọ́run Ọba Allah ò ní padà lẹ́yìn yín. Gbogbo yìí tá ń ṣe yìí, Ọlọ́run ní já fi san gbèsè àbá níbi tó lérè, yóò wá yí olùṣọ́ wa tẹbítẹbí, taratara, tọmọtọmọ bí idnillahi ta'ala. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá, tí wọ́n ń sọ ntọ́lọ́ Ọba Allah wí fún wa, tí wọ́n sì ń rán wa létí ìlànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san oore. Ọlọ́run Ọba Allah kó tó oníkálukú wa, kó yí olùṣọ́ wa, lílọ bíbọ̀ wa kó máa já sí rọrùn, ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì, kí àtibọ̀tán wa kó wá dàbí idnillahi ta'ala. A kí àwọn tí wọ́n mójútó ilé agbára, tí wọ́n bá wa tẹ̀síwájú tẹ̀sílẹ̀. Ọlọ́run Ọba Allah ò ní padà lẹ́yìn yín, tọkùnrin yín, tóbìnrin yín, Ọlọ́run Ọba Allah yóò máa lékún dáadáa yín, a máa lékún lẹ́sìn, á lékún ní ìmánì. Ọlọ́run Ọba Allah ó tó yín, ẹ̀ ní máa padà sí aburú bí idnillahi ta'ala. Àwa kí gbogbo ojú tí ń wò wá ní gbogbo ayé, a kí gbogbo wa káàbọ̀. Àwa bí Ọlọ́run Ọba Allah ìpè yìí bá a ṣe ń wòra wa láyé, tá ń gbọ́ra wa láyé ń bí abẹ́ nínú àánú rẹ̀, agbára rẹ̀, ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run Ọba Allah, kọ́lọ́run Ọba Allah jẹ́ àmà wòra wa, ká máa gbọ́ra wa bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ètò wa nípa durusun fil fiqh, ìlágbọ́yé ẹ̀sìn, ibi tá a fẹ́ mẹ́nu bà lónìí ó ní al-wudu, àlùwàlá ṣíṣe. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a ṣe gbẹ̀yìn, a ṣàlàyé fúnra wa báwo la ṣe ń ṣe mọ́tótó ìmára, tó fi já sí pé bá a bá rí ìmára yẹn, Bó ṣe yá ṣe, bàbá la fẹ́ kírun, ìrun wa ò ní lálàáfíà. A sì jẹ́ ó yé wa pé ìmára yìí, ìmí ń bẹ tó já sí pé àlùalá la fi gbé kúò, la fi gbé ẹ̀gbin tí ń bẹ lára wa kúò tá a fi mára. Ìmára pẹ̀lú àlùalá nígbà tó bá já sí pé ẹ̀gbin tí ń bẹ lára wa ó jẹ́ ẹ̀gbin kékeré tí àlùalá lè gbé kúò. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀gbin ńlá, àlùalá ò lè gbé kúò, ìwẹ̀ jánábà la fi gbé kúò. Àlùalá yìí la fẹ́ kọ́ra wa, báwo la ṣe ń ṣe, kí ni ìdájọ́ ẹ̀sìn lórí ẹ̀, àwọn àwo ló jẹ́ dandan fún, kí ni májẹ̀mú rẹ̀, àwọn orígun rẹ̀ wo ni, àwọn súnà rẹ̀ ń kọ́, gbogbo ẹ̀ la ṣàlàyé fúnra wa bí idhnillahi ta'ala. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé al-udu'u mushtaqun min al-wada'a wa hiya al-husnu wan-nadhafa. Àlùwàlá amú láti bí ìmálẹ̀. Àlùwàlá tá ń ṣe nínú èdè ìmálẹ̀ ni, torí pé bọ́ ọ bá fọ ojú rẹ tó fapá rẹ, ìwọ náà ó máa rí ìmálẹ̀ nínú ẹ̀mí ẹ̀. Àwọn èèyàn ó máa rí ìmálẹ̀ lára rẹ, ìmálẹ̀ ó máa wà lójú rẹ. Mùmíní tí ń jọ́sìn fọ́lọ́run, tí ń ṣàlùwàlá, tí ń kírun fọ́lọ́run, wíwo lásán ìmálẹ̀ ni. Mushtaqun minal wada'ati wa hiya alhusnu wan nadhafa. Níbi ká mára, ká ṣe dáadáa, ká ṣe mọ́tótó, ó láti mú àlùwàlá nínú èdè. Wa shar'an, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn, kí là ń pè ní àlùwàlá ṣíṣe? Oní isti'malul ma'i fil a'dha'il arba'a wa hiya alwaj'u wal yadani war-ra'su war-rijlan ala sifatin makhsusatin fi shar' ala wajhi at-ta'abbudi lillahi azza wa jal. Isti'malul ma', ká lo omi, ala a'dha'il arba, ká lo omi síbi tó yẹ á lò ó sí. Isti'malul ma', lílo omi, fil a'dha'il arba, sáwọn oríkèéríkèé ara wa mẹ́rin ká tó já sí pé nọ́mbà túláàsì lòun bàbá ti rí mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí ti ń jálù àlá. Isti'malul ma'i fil a'dha'il arba'a, ìlò omi sóríkèéríkèé ara mẹ́rin kan, wàhíyá òun náà ni alwajhu, ojú wa, ojú wa lóríkèéríkèé àkọ́kọ́, waliyadan, apá wa méjèèjì òun lẹ́lẹ́kejì, wàràṣù, orí wa òun lẹ́lẹ́kẹta, wàrìjìláni, àti ẹsẹ̀ wa méjèèjì. Bọ́ bá wo ṣàlùwàlá tó fọ ojú rẹ̀, ó fọ apá rẹ̀ méjèèjì, ó fomi pa orí rẹ̀, ó fọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ó lálùwàlá. Àwọn ọ̀ranyàn àlùwàlá mẹ́rẹ̀ẹ̀rin ọ̀nà lẹ́yìn àníyàn tó síwájú. Bá a bá ti rí pé ó lómi sí àyè mẹ́rẹ̀ẹ̀rin yìí bó ṣe yọ ọ́ lò ó, kì í ṣe pé ọ́ tún lò ní àlò tó nílò dáadáa tó mi ò ní débi ó yẹ ó dé. Isti'malul ma'i fil a'dha'il arba'ati wa hiya alwajhu wal yadan war ra'su war rijlan ala sifatin makhsusatin fi shara'. Omi ta ní kó lò sí ojú rẹ pé kó fọ ojú rẹ àtàpá rẹ méjèèjì, kó fomi pa orí rẹ, kó fọ ẹsẹ̀ rẹ méjèèjì, kì í ṣe bó ṣe wù ọ́ lọ ṣe o, rárá o. Bó bá wù ọ́, bó bá tó bá ṣe ń tó wù ọ́ tí ò ní bámu pẹ̀lú bí Islam ṣe ní àṣẹ ọ̀ lálù àlá o. Ló fi já sí pé ala sifatin makhsusatin fi shara, ọ ṣe nílànà tí òfin ṣẹ̀ríà là kalẹ̀ fún ẹ̀. Bá nàbì ṣe ní a ṣe, bọ́lá ọba Allah ṣe kọ́ wa nínú al-Qur'an, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe. Ala wajhi ta'abudi lillahi ta'ala. Bọ́bá fomi pa orí rẹ, tó fomi fọ ojú rẹ, Tó fomi fọ apá rẹ méjèèjì, tó fomi pa orí rẹ, tó fọ ẹsẹ̀ rẹ méjèèjì bó ṣe yá fọ́nú òfin Islam, ó tún gbọ́dọ̀ mọ̀ pé ó fi ń ṣèjọ́sìn fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Ó ṣe ní ìṣe pé mo fi ń jọ́sìn fọ́lọ́run, ala wajhi ìtààbùdí lillahi ta'ala, yóò já sí pé ìjọsìn lọ́ọ́ fi ń ṣe fọ́lọ́run Ọba Allah. Bọ́bá fojú rẹ̀ tọ̀sápá sísẹ̀ forí fẹsẹ̀, tó já sí pé kì í ṣèjọ́sìn, ọkàn ń fọ orí pé dọ̀tí wà ń bẹ̀, ìyẹn àlọ́ alákọ́ nìyí o. Àníyàn pọ̀ fẹ́ fi ṣèjọ́sìn ó síwájú, òní ó kọ́kọ́ síwájú. Kì í ṣe pọ̀ wà fọ orí fọ apá sọ apá sísẹ̀ lọ́wọ́ àní mo ti ṣàlọ́, mo dà ní àlọ́ àlá pẹ̀lú ẹ̀. Rárá o, àníyàn ó síwájú. Ọ ti kọ́kọ́ láníyàn pé àlọ́ àlá mo fẹ́ ṣe nínú ẹ̀mí ẹ̀, ọ wàá ṣe bó ṣe yọ ọ ṣe lọ́lọ́wọ́ bá Allah fi wá gbà á ní bàádà fún ọ. Lẹ́yìn ìgbà tá a máa ń tá ń pè lálọ́ àlánú ẹ̀sìn, kí ni ìdájọ́ ẹ̀? Annahu wajibun alal muhdis idha arada as-salata wa ma fi hukmiha. Nàmbà túláàsì ni o fún gbogbo ẹni tí ò lálù àlá. Al-muhdis, ẹni tí ò lálù àlá. Tó o bá ti lálù àlá, tálù àlá rẹ ò sí ń bẹ̀, bọ́ ọ sì fẹ́ kírun, nàmbà túláàsì ni o. Kì í ṣe irun nìkan o, wa ma fi hukmiha, àti ń tá a lè fún nídàájọ́ ọ̀run, gẹ́gẹ́ bí kò fẹ́ tawaf, o fẹ́ tawaf lé Ọlọ́run Ọba Allah, o gbọ́dọ̀ wà nú àlùalá. Àbọ̀ o fẹ́ gbé alukur'an, masul mushaf, o fẹ́ gbé alukur'an, o gbọ́dọ̀ wà nú àlùalá. Nọ́mbà túláàsì ni kó wà nú àlùalá bó bá fẹ́ kírun, àbọ̀ o fẹ́ tawaf, àbọ̀ o fẹ́ gbé alukur'an al-karim. Kílẹ̀ rí lórí àlùalá nínú alukur'an al-karim àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam? Ayé ẹlẹ́kẹfà nínú suratul Maida, ọlọ́ọ̀bá Allah ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sí ọlọ́ọ̀bá Allah, idha kumtum ila salah, bima'na idha aradtumul qiyama ila salah, bẹ́ẹ̀ bá fẹ́ kírun. Ọ̀ ní tú pé idha kumtum ila salah, bẹ́ẹ̀ bá ti kírun tán, pé idha kumtum, pé máàdí ló wà ń bẹ́ẹ̀, pé ẹ ti kí tán, bẹ́ẹ̀ bá ti kírun tán, faksilu. Ṣé ńgbà tó o bá kírun tán lọ́wọ́ tó ṣàlùwàlá? Rárá o. Ntọ́lọ́ ń sọ fún ọ ń bẹ̀ ni pé bọ́ ọ bá ti fẹ́ kírun, in aradtumul qiyama ila salah, gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah ṣe sọ́nù ayé al-Qur'an pé fa idha qara'ta al-Qur'ana fasta'idh billah, bọ́ bá fẹ́ ka al-Qur'an, fasta'idh billah, ṣe a'udhu billahi minash shaitani rajim. Kì í ṣe pé bàbá ka Qur'ani tán láṣẹ wa ní a'udhu billahi minash shaitani rajim. Rárá o, idha aradta qira'ata al-Qur'an fasta'idh billah, ó ṣe a'udhu billahi minash shaitani rajim. Bẹ́ẹ̀ náà ni idha qumtum ila salah, bẹ́ẹ̀ bá fẹ́ kírun, taniya ti síwájú, tẹ́ wá fẹ́ kírun, ń tẹ́ fi bẹ̀rẹ̀ ni pé fàksílù ojú akùn, ẹ̀ ṣàlùwàlá ni o. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé bá ṣe ṣàlùwàlá. Fàksílù wujuhakum wa aydiyakum ilal marafiki wamsahu bi ru'usikum wa arjulakum ilal ka'bayn. Ọlọ́run ní ẹ fọ ojú yín, fàksílù wujuhakum, ẹ fọ ojú yín. Ọba fọ ojú, wọn náà rí pé nínú ojú ibẹ̀ ni mú wà, ibẹ̀ lẹ́nu wà. Ó túmọ̀ sí pé almadmadatu wal-istinshaq dakhilun fi ghaslil wajh. Ká fomi símú, ká yọ ẹnu nù, ó ti wọnú pé ọ̀ ń fọ ojú rẹ̀. Ọba sọ pé ká fomi símú, ká yọ ẹnu nù kì í ṣọ̀ràn ẹ̀yàn àlùalá, ṣùgbọ́n ṣé ọ lè fọ ojú láì démú, láì débi ẹnu? Ló fi já sí pé fàksílù ojú akom, ẹ fọ ojú yín, kẹ́ yọnu nù, kẹ́ fín imú yín, ó ti wọnú ẹ̀. Wa aydiyakum ilal marafiq, ọwọ́ yín, apá yín náà, Ẹ fomi fọ̀ títí dé ìgúnpá yín. Wamsahu bi ru'usikum, ẹ fi omi pa orí yín. À ń pa orí ni, à ń fomi pa orí, ṣùgbọ́n ojú àtapá àtẹsẹ̀ à ń fọ̀ ni. Wa arjulakum ilal ka'bayn, ẹ fọ̀ àwọn ẹsẹ̀ yín, ẹ fọ̀ ẹsẹ̀ yín dé kókósẹ̀. Ọlọ́wọ́ bá Allah wa kọ́ wa báwo la ṣe ń ṣàlùwàlá, ló fi já sí pé ọ̀ranyàn àlùwàlá mẹ́rẹ̀ẹ̀rin yẹn tá a fi àníyàn sí karùn-ún, ọlọ́wọ́ bá Allah ti sọ, ó ti yanjú ẹ̀ fún ọ̀nà àyà yìí. Idha qumtum ila salah, àníyàn nù. Faksilu wujuhakum, ghaslul wajhi, ó di méjì. Wa aydiyakum ilal marafiq, ó di mẹ́ta. Wamsahu bi ru'usikum, ẹ fomi pa orí yín, ó di mẹ́rin. Wa arjulakum ilal ka'bayn, ẹ fọ̀ ẹsẹ̀ yín títí dé kókósẹ̀. Ẹ̀rí inú alukur'ani ọ̀nà nínú súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, hadisi tó fẹsẹ̀ múlẹ̀, anabi ni la yakbalu Allahu salatan bi ghayri tahurin wala sadaqatan min ghulul. Anabi ni ọlọ́ọ̀ba Allah ò ní gbàrún kan tá a ṣe mọ́tótó ká tó kí, tá a ṣàlùwàlá, bi ghayri tahurin, ọ̀ ṣàlùwàlá àbí ńgbà tó ọ̀rọ̀ mi ọ̀ ṣe tayammum tó fi ń kírun. La yakbalu Allahu salatan, salatan, Ọlọ́run ní gbàrún kan bó ti wọ́ jẹ́ ń tó bá wọ́ pera rẹ̀ tó fi kírun láì ṣàlùwàlá. La yakbalu Allahu salatan bi ghayri tahurin wala sadaqatan min ghulul. Bẹ́ẹ̀ náà ni sàárà tó ṣe, sàárà tó ṣe nù tí ò dá lọ fi ṣe, ẹni tí ò dá lọ fi ṣe sàárà, nǹkan tí ò dá lọ fi ṣe sàárà, owó haramu lọ fi ṣe sàárà, Ọlọ́run ní gbà á. Bọ́ ọ bá fowó haramu kọ́ mọ́sálásí, Ọlọ́run ní kú ẹ, kò ní kí ẹ kú iṣẹ́. Owó haramu ó lọ fi kọ́ mọ́sálásí, lọ fi ń tọ́mọ òrukàn, lọ fi ń ṣe, Ọlọ́run ní kí ẹ kú iṣẹ́, torí pé la yakbalu Allahu salatan bighayri tahurin wala sadaqatan min ghulul. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì nu súnà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní la yakbalu Allahu salata man ahadasa hatta yatawadda. Ọlọ́run ní gba ìrun ẹni tálù àlá rẹ̀ bá bàjẹ́, tí ò lálù àlá, tẹ́gbìn ń bẹ lára ẹ̀, àbẹ́gbìn ń gbẹ lásọ ẹ̀, àbò tó dẹ́gbin, hatta yatawadda, títí tí ó fi máa lù àlá wa. Bàbá tí wàá rí àlùwàlá yẹn tó jẹ́ miftahu sọ́lá, tó jẹ́ kọ́kọ́rọ́ ìrun tá a fi ń wọlé síbi ìrun, bàbá tí wàá rí àlùwàlá yẹn, ìgbà yẹn bí májẹ̀mú ìrun yẹn bá ti pé, Ọlọ́run gbà. La yakbalu Allahu salata man ahadasa hatta yatawadda. Ọlọ́run bá Allah ní gbàrún ẹni tí ó dẹ́gbin títí tí ó fi ṣàlùwàlá. Wala yunqal an ahadin minal muslimin fi dhalika khilaf. Eléyìí tá a wí, ààrẹ yẹn kan tó yapa sórí ẹ̀ o. Ẹni tó bá ní eléyìí ò tẹ́hun lọ́rùn pé ó kírun láì ṣàlùwàlá, onífẹ̀ẹ́nú ni o. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ànábì ò sọ bẹ́ẹ̀ o. Abẹ́rẹ́ yẹn kan tí ara àsìkò orú tó ẹ̀rí kó ṣàlùwàlá rí, kèé ṣàlùwàlá ń sì ń kírun, ó ń tanra rẹ̀, ó ń tanra rẹ̀. Bọ́bá lọ ń tàn wá, ó ń tanra rẹ̀, torí ìwọ yóò kù wọ́ kù iṣẹ́ rẹ̀ nínú sàárè. Èèyàn kan ò ní bọ́ wa nínú sàárè, ìwọ nìkan náà lọ wọnú ẹ̀. Bọ́ ń tanra rẹ̀, àbáwá lọ ń tàn, ojú rẹ̀ ó jà. La yakbalu Allahu salata man ahadatha hatta yatawadda. Bọ́ọ̀ bá ti lálù àlá tọ́lọ́ ń kírun, eré lọ ń ṣe o, ẹ̀sìn lọ ń ṣe o, ọ̀ṣẹ̀ ìbádà ọ̀sìn lọ́wọ́ bá subhanahu wa ta'ala. Ìbéèrè tó kù tá a bìrà wa ni pé ta ni àlùwàlá di ọ̀ranyàn fún? Yajibul wudu ala al-muslim albaligh al-aqil. Mùsùlùmí, èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ná.
Ẹlẹ́bọ kọrin yó, olóòṣà, eléégún tó wá lóun ṣàlùwàlá, òun fẹ́ kírun, ó ń tara ẹ̀. Ẹ̀gbin tí ẹ̀mí yẹn kọ́kọ́ fọ̀ ọ́ mọ́ná. Bọ́ bá fọ ẹ̀gbin tẹ̀mí yẹn ná tí yẹn yanjú, ìgbà yẹn lọ́wọ́ á fọ ẹ̀gbin ara rẹ̀ lọ́yanjú ara ẹ̀. Mùsùlùmí tó ti bàlágà tó sì ní làákàyè, ìdá àràdà sọ̀là, bó bá ṣe tán láti kírun, aw ma fi hukmiha, abófẹ́ tawaf, abófẹ́ kalukuran, ọ̀ranyàn ní fúnrú àwọn ẹni báyìí. Wà á máa mẹ́ta ẹ̀yẹ́jì, ìgbà ó ní àlùwàlá yẹn wá jẹ́ ọ̀ranyàn? Ọjọ́ ọ̀ranyàn idha dakhala waqtu ssalah aw arada al-insan al-fi'l alladhi yushtaratu lahu al-wudu. Básìkò òrùn bá ti tó, ọ̀ranyàn ní kó ṣàlùwàlá. Básìkò òrùn bá ti tó, ọ̀ranyàn ní kó ṣàlùwàlá. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ tawaf, ọ̀ranyàn ní kó ṣàlùwàlá. Ó fẹ́ kalukura, ó fẹ́ gbé Kùránì kó ká, ọ̀ranyàn ní kó ṣàlùwàlá. Wa in lam yakun dhalika muta'alliqan bi waqtin kat-tawafi wa masil mushaf. Tí irun ó ní nǹkan ṣe pẹ̀lú àsìkò òrùn, básìkò òrùn bá ti tó, ó fẹ́ kírun, túláàsì kó ṣàlùwàlá. Ìyẹn ò túmọ̀ sí pé kásìkò òrùn tó tó a lè má ṣàlùwàlá o. A ṣàlùwàlá kásìkò òrùn tó tó, ṣùgbọ́n sí ṣàlùwàlá kásìkò òrùn tó tó èé ṣọ̀ranyàn, ó wù ẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kásìkò òrùn bá ti wá tó, ọ̀ranyàn ní fún ọkọ ṣàlùwàlá kó lè kírun, kírun yẹn lè fi jẹ́ àtẹ́wọ́gbà. Ṣùgbọ́n ó fẹ́ tawaf àbọ̀ fẹ́ kàlùkùránì, yẹn ò ní nǹkan ṣe pẹ̀lú àsìkò. Àsìkò tó bá ti wọ̀ náà ni ó lè tawaf, àsìkò tó bá wọ̀ náà ló lè ka alukur'an. Májẹ̀mú àlùwàlá ṣíṣe àkọ́kọ́ ń bẹ ní Islam. Kó jẹ́ kí Islam ń bẹ ń bẹ, kí làákàyè sì ń bẹ fún ọ, kó sì dá nǹkan mà, kó jẹ́ àtẹ̀míyìz, ọmọ tí ò ti bàlágà ṣùgbọ́n ó ti dá nǹkan mà. Fala yasihu minal káfir. Bí kèfèrí bá ló ń ṣàlùwàlá, ó ń tanra rẹ̀ ní o. Kèfèrí kọrin yóò bàbá òòṣà ìyá Ọ̀ṣun, ọwá lọ ń ṣàlùwàlá, ọ̀ ń tanra rẹ̀. Ìdọ̀tí títí ń bẹ lẹ́mí rẹ̀ ń ní ọkọ́kọ́ fọ̀ ná. Ẹbọ tó di mẹ́rù, ẹbọ yẹn, òòṣà yẹn, kọ́kọ́ kú onú ẹ̀ ná. Bọ́ bá kú onú ẹ̀ ń gbà náà lọ́tọ̀ wá lọ ọfẹ́ ṣe mara. Ẹlẹ́ẹ̀kejì, àníyà. Àníyà, agbọ́dọ̀ rà níyà nítorí gbogbo ìjọsìn wa, innamal a'malu binniyat. Gbogbo ìjọsìn wa nú ẹ̀sìn pẹ̀lú àníyàn ni. Àníyàn pé mo fẹ́ ṣàlùwàlá, àyè wá dà ní ẹ pé nawaitul wudu'a ta'abudan lillahi ta'ala, ilé yóò sínú ẹ̀sìn. Ẹ̀sìn nínú ẹ̀mí, inú ẹ̀mí làníyàn ń gbé. Wala yushra'u talaffudhu biha. Kọ́wá ní kan ní àníyàn àlùwàlá pé èwo làníyàn àlùwàlá o, kan wá láníyàn àlùwàlá, kẹ́nìkan ló ń kọ àníyàn àlùwàlá fún ẹ̀ ń tàn ọ́ nì. Inú ẹ̀mí rẹ̀ tọmọ pé ó fẹ́ ṣàlùwàlá, bọ́ ṣe ti mọ̀ pé ó ti dàníyàn nú ẹ̀mí rẹ̀ pé mo fẹ́ ṣàlùwàlá, mo fẹ́ kírun fọ́lọ́hun, ọtí láníyàn. Bá nàbì ṣe ń ṣe nù. Ànábì yẹn sọ pé nawaitu lùwùdúwà kíní kan, ànábì yẹn ṣe bẹ́ẹ̀. Eléyìí ò sínú ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta, alimahu tahur, omi tó má ní ìta ti ṣàlàyé fúnra wa ń bi ìdánilẹ́kọ̀ọ́ tó síwájú. Ẹlẹ́ẹ̀kẹrin, izalatu ma yamna usul al-ma'i ila al-bishra. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbé nǹkan kí nǹkan sára, obìnrin tó dirun, ó dirun kírun sórí, ó wá ń pè lórúkọ yìí, ó wù ọ pé ọ ń tanra rẹ, ọ lálùálà, ọdí sórí, ọgbé gbogbo yìí tó gbé sórí àti òwú Saudi àti yìí tó yọ wù ọ pé tó wá ń fomi pa orí, omi yẹn ò débi ó yẹ ó dé, ọ̀ lálùálà. Ká fomi pa orí, ọ̀ràn yẹn àlùálá ni. Nígbà tómi ò ti débi tó yẹ ó dé, ọ̀ lálùálá o. Gbogbo ohun tí ó bá dí ọ lọ́wọ́ tómi ò ní débi tí ó yẹ ó dé, gbé kúò. Ìwọ obìnrin tó ń ṣe mékọ́pù, ọ̀wá ní wá kírun, básìkò òrùn bá tó yóò ní òun fẹ́ lọ ṣàlùwàlá, òun bá fọ ojú ń sin, gbogbo mékọ́pù tó ń ṣe gbogbo ẹ̀ ní ó lọ. Ọ̀ ń ṣe mékọ́pù, ó sì mọ̀ pọ̀ kírun. Bọ́rùn bá básìkò òrùn bá ti tó, lọ fọ ojú rẹ, lọ ṣàlùwàlá. Gbogbo yìí tó gbé sórí, tó ṣe kínní, gbé gbogbo ẹ̀ kó mbẹ́. Ó ní àlùwàlá rẹ ó fi lálàáfíà. Ìta tó fi kún ó ní alistijmar aw alistinja.
Ìwọ tọ́ ọ̀tọ̀ tọ́ ọ̀tá ń bà ọ̀tọ̀ àbọ̀ ṣègbọ̀nsẹ̀ ọ̀tá ń bà, ó wá dàsìkò oorun, ó wá lọ fẹ́ lọ ṣàlùwàlá, ọkọ̀ọ̀kọ̀ lọ táǹbà, ọ lọ túnra rẹ̀ ṣe o. Ìta tún fi kún ní alimuwala. Bàbá fẹ́ ṣàlùwàlá, àìpẹ́ lórí àlùwàlá, àtètè ṣàlùwàlá kíákíá. Ìta wa fi kún ní atẹ́rtìb, bá tó àlùwàlá wa bó ṣe yá tó, kì í ṣe pé ẹsẹ̀ lákọ̀ọ́kọ́ fọ̀ látó wá fọ ojú wa. Ìta wa fi parí ẹ̀ ni pé gaslu jami'il a'dha alwajibu gasliha, gbogbo ń tó yẹ àfọ̀ ká fọ̀ ọ́, èyí ó yẹ àfomi pa ká fomi pa. Á sinmi díẹ̀, á wá padà wá ń sinmi idnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa májẹ̀mú tá a fi ń ṣe àlùwàlá, a jẹ́ á mọ̀ pé a gbọ́dọ̀ rí Islam, a sì gbọ́dọ̀ rá níyà. Omi tó má fúnra ẹ̀ tá a lè fi ṣe mímá, a gbọ́dọ̀ rí. Gbogbo ohun tí ò ní jẹ́ kí omi débi tó yẹ omi dé, gbé kú ń bẹ́ẹ̀, yọ kú ń bẹ́ẹ̀. Bá a bá ṣègbọ̀nsẹ̀, a bá tọ̀, a gbọ́dọ̀ túnra ṣe kátàmbà. Lẹ́yìn yẹn, àìpẹ́ lórí àlùwàlá, ìrojọ́ lórí àlùwàlá, à ń ṣe kíákíá, àlùmọ́wàlá, à ṣe kíákíá lórí àlùwàlá ni. Ìta àfikún ní àtẹ̀rtìb. Abáfẹ́ ṣàlùwàlá, èyí tó yẹ á gbé sẹ́yìn, àní gbé síwájú. Bọ́lọ̀ ń ṣe tó, bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ náà làwa náà ó tó. Bẹ́ẹ̀ náà ni ibi tó yẹ á fọ̀, àní fomi pa. Èyí tó yẹ á fomi pa, àní fọ̀. Bọ́lọ̀ ń ṣe kọ́, bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ fún wa, tá nábì ṣàlàyé fún wa, bẹ́ẹ̀ náà là á ṣe. Ibẹ̀ láti wá mú àwọn ọ̀ràn àyàn àlùwàlá yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé gaslul wajhi bikamilihi, ká fọ ojú wa lápapọ̀. Ojú bẹ̀rẹ̀ láti ibi tí irun ti ń wù níbi orí wájú báyìí títí débi ìsàlẹ̀ ìjàgbọ́n wa ní gígùn. Ó wà láti bí etí wa méjèèjì báyìí ní fífẹ̀. Gbogbo ẹ̀ pátá lomi gbọ́dọ̀ dé, a gbọ́dọ̀ fọ̀ dáadáa. Kí lè rí lórí ẹ̀? Ó là fi sọ pé mọ́dmọ́dọ̀, fífomi sẹ́nu, yíyọnu, yíyọ imú, fífomi sí gbogbo yẹn, ó ti wọnú ẹ̀. Ẹ̀rí lórí ẹ̀ ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní fáksìlú wujuhakum, ẹ fọ ojú yín. Ẹlẹ́ẹ̀kejì, ghaslul yadayni ilal mirfaqayn, ká fọ apá wa títí dé ìgúnpá. Ibi báyìí ó wọnú ẹ̀, ìgúnpá náà ó wọnú ẹ̀. Kì í ṣe pé ọ wà dá dúró kọ tó débẹ̀, ọ fọ náà pọ̀ má, ọ fọ papọ̀ má, yóò wọnú ẹ̀. Ẹ̀rí lórí ẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah tó ní wa aydiyakum ilal marafiq, ẹ fọ ọwọ́ yín títí dé ìgúnpá, ìgúnpá náà ẹ fọ pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, mashu ra'si kullihi ma'al udhnayn, ká fomi pa orí wa. Bàbá forí pa orí wa pẹ̀lú etí wa, fífomi pa orí, etí náà ti wọnú ẹ̀. Bọ́bá ti fomi pa orí rẹ̀, ó wá ó fomi pa etí rẹ̀ méjèèjì náà papọ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah ṣe ní wamsahu bí ru'usikum. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tá a fi mọ̀ pé etí náà wọnú orí, onípa Ànábì ní al-udhnani mina ra'si, etí méjèèjì nínú orí ni o. Al-udhnani mina ra'si, nínú orí ni. Fala yujza masu ba'd ra'si duna ba'd. Ṣùgbọ́n kọ́ máa tanra rẹ̀. Àwọn ẹlòmíì wọ́n wá fomi sí ọwọ́, wọ́n wá fomi sí àárín orí, àbí kan fomi sí apá kan irun. Ó fomi sí gbogbo, ọba ti fomi sọ́yà, ó wá fi pa gbogbo orí rẹ̀, gbogbo orí rẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ní ó ṣe. Ó ti ẹ̀ pọ̀ fáwọn ìyá wa. Àwọn ìyá wa, wọn yìí fẹ́ kí omi kàn wọ́n lórí.
Ọba ti ṣomi kan, yóò ti ṣe díẹ̀díẹ̀ kan báyìí, yóò lóun ti parí. Ọ̀ lálùwàlá, ọkàn ń kírun lásán ni. Farabalẹ̀ ṣèjọ́sìn fọlọ́hún, jẹ́ kí omi débi ó yẹ ó dé, ntí ó kú ọ kùnú, má ṣe àṣedànù. Fala yujza masih ba'd ra'si duna ba'd. Kọ́ alápá kan lọ́ọ́ fomi pa, ọ̀ ní fipá kan, ọ̀ ní fipá ibòmí, ọ̀ ń ṣera rẹ̀, ọ̀ ní àlùalá o. Gaslu rijlayni ilal ka'bayn, ká fọ ẹsẹ̀ méjèèjì títí dé kókósẹ̀, fún ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní wa arjulakum ilal ka'bayn, ẹ fọ ẹsẹ̀ yín títí dé kókósẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, at-tartib, ká tó tẹ̀léra wọn. A ní fọ ẹsẹ̀ kó tó di pé a fọ orí, a ní fọ ojú kó tó di pé a fọ apá. Bọ́lá ọba Allah ṣe tó tẹ̀léra wọn nù àyà náà, òun náà làwọn náà ó tó tẹ̀léra wọn. Ẹlẹ́ẹ̀kẹfà ó ní alimuwala. Wọ́tọ̀ ń ṣàlùwàlá ń bi tẹ́ tí ń ṣàlùwàlá lẹ́ tí ń rojọ́, ọ̀wà ń ìdí àlùwàlá lẹ́ ń rojọ́. Ọba ti fọ ojú tán, ó tún rojọ́ kó tó di pọ̀ fapá lọ́ọ́ rojọ́, ọ̀ lálùwàlá o. Alimuwala, a gbọ́dọ̀ jáfara lórí ẹ̀. Ọba ti ń ṣe kan tán, ó tún ṣe mí lẹ́yìn ẹ̀, ó ṣe èyí tó tẹ̀lé, ó ṣe kíákíá, ó kú òǹdí ẹjọ́ láti lọ jọ́sìn fọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Gbogbo eléyìí tá a wí yìí, ó ní ọ̀ranyàn àlùwàlá ṣíṣe. Àwọn ní súnà àlùwàlá ṣíṣe tá a lè pè ní súnà àlùwàlá ṣíṣe? Àkọ́kọ́ ń bẹ at-tasmiya fi awwalihi. Bá a bá fẹ́ bẹ̀rẹ̀, ká ṣe bismillah. A bá fẹ́ ṣàlùwàlá, ká ṣe bismillah. Bó bá jẹ́ ìta lọ ti fẹ́ ṣàlùwàlá, ṣe bismillah. Bó bá jẹ́ nu ká lọ wà, ọ́ ṣe sínú ni, ọ̀ ní sọ jáde wá, ẹ̀ sọ̀rọ̀ nu ká o. Bó bá fẹ́ bẹ̀rẹ̀ àlùwàlá nu ká, ó ṣe bismillah sínú, ọ̀ ní sọ jáde, torí kì í ṣe ààyè ibi tá a ti ń sọ̀rọ̀ jáde. At-tasmiyatu fi awwalihi, a ṣe bismillah ká tó bẹ̀rẹ̀ àlùwàlá. Kílẹ̀ rí lórí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní la wudu'a liman lam yadhkur ismallahi alayhi? Ẹni tí ó ṣe bismillah tó ṣàlùwàlá, àlùwàlá rẹ̀ ò jẹ́ ìbámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nafiyu wudu ń bí báyìí kì í ṣe pé kò lálùwàlá o, àlùwàlá rẹ̀ kò jẹ́ ìbámu pẹ̀lú lánàá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì, àsìwá, káhùn rí, káyùn rí nu súnà Ànábì ni. Bàbá ń ṣàlùwàlá lọ́wọ́, ká fi orin, ká fi ẹnu nù, ó dáa púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní lawla an ashukka ala ummati la amartuhum bisiwaki inda kulli wudu. Tí ẹ bá ṣe pé yóò mú nira báwọn àlè umma mi ni, mi ò bá sọ di òfin, mi ò bá sọ di ọ̀ranyàn pé gbogbo ìgbà tá a bá fẹ́ ṣàlùwàlá àfi kọ́ hun rí, ṣùgbọ́n yóò mú nira wá, ló fi wá da pé inú súnà nábì ní ká ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, onígásùlùl kafẹ́yìní sàlàsà fi awwalil wudu, fífọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta tá a máa ń fọwọ́ lákọ̀ọ́kọ́ òun gbà tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àlùwàlá òun kì í ṣọ̀ranyàn o. Sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni ìfọwọ́ lẹ́ẹ̀mẹ́ta lákọ̀ọ́kọ́ àlùwàlá yẹn, sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Li fi'lihi sallallahu alayhi wa sallam dhalik. Anabi a máa ṣe bẹ́ẹ̀, anabi a máa ṣe bẹ́ẹ̀, àkọ́kọ́ fọ ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kó tó di pé yóò bẹ̀rẹ̀ sí ṣàlùwàlá. Ẹlẹ́ẹ̀kẹrin, almubalaghatu fil istinshaq wal istinsak, fil madmadati wal istinshaq. Bàbá fẹ́ fomi yọnu nù, ká ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà ni bàbá fẹ́ fi mú, ṣùgbọ́n ti fífi mú yẹn, bọ́ba ti rí pé yóò kó bá ọ tómi ó wàá wọ inú mú rẹ lọ, ṣe níwọ̀n bá bọ́ba ṣe lágbára mà. Ìta fi kún oní adálkù, ká gbó bí ta bá ń fọ̀. Wa takhlilu lihyatul kasifa bil ma. Bàbá ní irùngbọ̀n tó pọ̀, ká fomi yá kómi dénú ìsàlẹ̀ irùngbọ̀n wa, hatta yadkhulul ma'a fi dakhiliha, kómi débi ó yẹ ó dé. Ẹlẹ́ẹ̀kẹfà, taqdimul yumna ala al-yusra fil yadayni war rijlayn. Ká fọ ọ̀tún níbi apá wa, ọ̀pá ọ̀tún lọ́ọ́ kọ́kọ́ fọ̀ kó tó fọ apá òsì. Ẹsẹ̀ ọ̀tún lọ́ọ́ kọ́kọ́ fọ̀ kó tó fọ òsì. Ká ti tọ̀tún síwájú òsì, sunna Anabi wa Muhammad Sallallahu alayhi wa sallam, torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yuhibbu tayamun fi tana'ulihi wa tarajulihi wa tahurihi wa fi sha'nihi kulli. Gbogbo àlámàrí anabi pátá, ọ̀tún la anabi a máa fi bẹ̀rẹ̀, ọ̀tún ni anabi a máa fi bẹ̀rẹ̀ gbogbo ṣe rẹ̀ pátápátá. Ìta tún fi kún ní taslisul ghusli fil wajhi wal yadayn wal rijlayn, ká fọ ojú wa kó pẹ́ mẹ́ta, àbí ká fọ apá wa kó pẹ́ mẹ́ta, àbí fífọ ẹsẹ̀ wa kó pẹ́ mẹ́ta yẹn lẹ́ẹ̀mẹ́ta tó ń bẹ ń bẹ yẹn súnà ni. Ọ̀ràn yẹn ni kó jẹ́ kàn, ṣùgbọ́n ká wá jẹ́ mẹ́ta yẹn, súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé ó rinlẹ̀ ipe anabi tawadda'a marratan marra wa tawadda'a marratayn marratayn wa tawadda'a salasan salasa. Arẹ́rí ipe anabi ṣàlùwàlá lẹ́yọ kọ̀ọ̀kan, ó rinlẹ̀ bẹ́ẹ̀. Àrígbà míì anabi ṣàlùwàlá méjì méjì, ó rinlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù nù sí anabi oní ṣíṣàlùwàlá mẹ́ta mẹ́ta. Kí ló tà anabi fi ṣe báyìí tó ṣe báyìí? Láti fi yé wa pé bọ́ ọ bá ṣe léyìí náà kò burú jù, ṣùgbọ́n èyí tó tẹpá má òní tá anabi ṣe jù tí sábà bá ń ṣe púpọ̀ òní kó jẹ́ mẹ́ta. Ìta fi yanjú ti súnà òní ad-dhikrul warid ba'dal wudu, azkar tó wá pé tá a bá ti ṣàlùwàlá tán ká ṣe, látara tó rìn lẹ́nu ọ̀rọ̀ anábì tó ní ma minkum ahadun yatawadda. Anábì ní tá a bá rẹ̀ tó ṣàlùwàlá nù yín, fayusbighul wudu, tó ṣàlùwàlá bó ṣe yẹ ó ṣe, omi dé bí ó yẹ ó dé, summa yaqul, gbà tó wá parí ẹ̀ ló wá ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Bó bá ṣe bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó parí àlùwàlá, tó sọ pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, tó dúró ń bẹ́ẹ̀, àbótí ẹ̀ fi lékún pé allahumma ja'alni mina tawabin wa ja'alni mina almutatahirin. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá tán, Ànábì ní illa futihat lahu abwabul jannati samaniya yadkhulu min ayyiha sha. Tó bá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá ṣí ilẹ̀kùn àlùjánà mẹ́jẹ̀ẹ̀jọ, wọ́n ṣí fún un. Wọ́n wá sọ pé ibo ló wù láti gbà wọlé ń bẹ̀, ibi tó bá wù ẹ́ láti gbà wọlé ń bẹ̀ ni ó gbà wọlé. Sallallahu alayhi wa sallam. Bàbá wa ń bẹ ní ká tá a fi ṣàlùwàlá, bàbá parí àlùwàlá wa tán, bàbá fẹ́ ṣe àsìkáàrù yẹn nù ká, a ṣe jẹ́jẹ́ ni, àní sọ síta o. Àbí tá a bá jáde kú ònú ká lẹ́yìn ìgbà tá a parí àlùwàlá tán, a lè wá sọ síta pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, allahumma ja'alni mina tawwabin waj'alni mina almutatahhirin. Bẹ́lẹ̀ ìbáyé wa ń torí àsìkò, àwọn nǹkan wo ló lè bàlùwàlá jẹ́? Á pọ̀ púpọ̀, ṣùgbọ́n a fún wa ní nǹkan bíi mẹ́fà kan. Al-khariju mina sabilayn, n tó bá jáde ní ojú ara wa méjèèjì, tíwájú àbẹ́yìn, n tó bá ti ta tibẹ̀ jáde, ká máa pẹ́ àlùwàlá wa tá a ṣe ó ti bàjẹ́. Ìtọ̀ ló tọ̀ ní, ìgbọ̀nsẹ̀ ló ṣe ní, gbogbo n tó bá ti ta ti ibẹ̀ jáde nínú kó jẹ́ ìtọ̀ àbí gbọ̀nsẹ̀ àbí nǹkan ọmọkùnrin rẹ àbí nǹkan ọmọbìnrin rẹ àbí màdíyù ló jáde, pé ọ̀ ń ronú ní orí pé omi jáde lára rẹ, yàtọ̀ sí màníyù. Wọ́n bá ti rí bẹ́ẹ̀ tó ti lálùwàlá síwájú, ọlọ́túnra rẹ ṣe, ọ̀tún tún àlùwàlá ṣe, àlùwàlá rẹ ti bàjẹ́ o. Àbóbìnrin tó ṣàlùwàlá, ó wà nú àlùwàlá, ó ní ẹ̀jẹ̀ istihadọ̀, ẹ̀jẹ̀ àìsàn, ó ti parí nǹkan àlejò rẹ̀, ó yẹ kẹ́jẹ́ dá kò dá, ẹ̀jẹ̀ sì ń wá, ó ti da àìsàn. Àsìkò yẹn yóò máa kírun, yóò máa ṣàlùwàlá, so yóò lọ túnra ṣe, yóò ṣàlùwàlá, yóò kírun. Àwòrí àbí pé iṣó ló jáde, ó pọ̀ ni kò pọ̀ ni, ó dún kò dún, gbogbo èyí tó sọ pé iṣó náà kò kúkú dún, ò tí ẹ̀ mọ̀ bóyá só ni, Tètè lọ ṣàlùwàlá o, kó tó di pé ńgbà tó máa dé wájú Ọlọ́run á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀run tó kí Ọlọ́run ò gbá wọlé lọ́wọ́ rẹ. Torí bẹ́ẹ̀, kó ó kúkú pé ọkọ lọ tún àlùwàlá ṣe, kó wá túrun kí kọ́lọ́run ọba Allah lè gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo eléyìí tá a sọ ìkílẹ̀ rí lórí ẹ̀ ní hadisi tá a ti síwájú pé la yakbalu Allahu salata ahadikum idha ahadasa hatta yatawadda. Bẹ́ẹ̀ bá lẹ́gbin lára, Ọlọ́run ò ní gbàjọ́sìn yín o, kò ní gba ìbáàdà yín o, kò ní gba ìrun tẹ́ kí o títí tẹ́ fi ṣe àlùwàlá. Ẹlẹ́ẹ̀kejì, khuruju najasati min bakiyatil badan, kí ẹ̀gbin jáde lára wa yòókù, kó má já sí pé ojú ara méjèèjì ló gbà jáde. Ìtọ̀ bóyá bìkan ní gbà jáde lára ẹ̀, àbí àìsàn kan ṣẹlẹ̀ lórí pé bìkan ní gbà fi ń ṣe ìgbọ̀nsẹ̀. Bó bá jẹ́ ara náà ló ti jáde, ìtọ̀ jáde sí ayé rẹ̀ kọ́ ló gbà jáde, àbí gbọ̀nsẹ̀, naqada, àlùwàlá rẹ̀ ti bàjẹ́ o, mutlaqan, àlùwàlá rẹ̀ ti bàjẹ́, lidukhulihi fi nususi sabiqa, fún gbogbo àwọn nasu yìí tí a kà síwájú yìí. Tá a tún fi kún zawalul akil, kí láàkà yìí ẹni tó rí ẹ pé kó wá di pé a rí pé ó ń ṣe skọ́skọ́ kan bí ìṣẹ́jú mélòó kan bí 30 ìṣẹ́jú ló padà ríra ẹ̀, kò ríra ẹ̀ má ló padà á ríra ẹ̀, àlùwàlá tó ti ṣe ó ti bàjẹ́, yóò lọ tún àlùwàlá náà ṣe. Abẹni tó dákú, abẹni tó sùn tó jí, lẹ́yìn ìgbà tó bá ti sùn tó jí, yóò lọ tún àlùwàlá ṣe, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni walakin min gha'itin wa bawlin wa nawm. Bó bá ṣe gbọ̀nsẹ̀, abọ́ tọ̀, abọ́ sùn, àlùwàlá tó bá ṣe, àlùwàlá yẹn ó ti bàjẹ́ o. Èyí tá a fi kún masu farajil adami bila ahil, ká fọwọ́ wa ká fi kan abẹ́ ọmọ èèyàn, abẹ́ tiẹ̀ ni abẹ́ ẹlòmíì, kọ́wọ́ rẹ kó kan abẹ́ rẹ. Tó bá ti fọwọ́ rẹ, ọwọ́ rẹ gangan tó kan abẹ́ tí èsì pé bóyá aṣọ kan àbí nǹkan kan ń bẹ lọ́wọ́ rẹ, àlùwàlá ti bàjẹ́ o, àfi kó lọ tún àlùwàlá ṣe. Kílẹ̀ rí lórí ẹ̀? Òní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní man massa farjahu falyatawadda, ẹni tó bá fọwọ́ kan bẹ́ẹ̀ kó lọ tún àlùwàlá ṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún, aklu lahmil ibil, ká jẹ ẹran rànkúnmí, ká jẹ ẹran rànkúnmí. Bàbá jẹ lẹ́yìn ìgbà tá a bá ṣàlùwàlá tán, àlùwàlá bàjẹ́. Ṣùgbọ́n ẹran àgbò, ẹran màálùú, abọ́ jẹrẹsì, abọ́ ọjọ́ ká, abọ́ mu kókó, lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá tán, àlùwàlá rẹ̀ nǹkan ò ṣe o, ọ lọ tún ẹnu rẹ̀ ṣe. Tí ó di pé bàbá dé orí irun lọ́ máa jẹnu gbogbo àwọn àṣẹ́kùbọ̀ tí ń bẹ lẹ́nu rẹ̀ hàn lọ́ máa jẹ níwájú Ọlọ́run Ọba subhanahu, ó tún ẹnu ṣe, ó sì máa kírun. Ṣùgbọ́n tó bá ti já sí pé lahmil ibil, ẹran rànkúnmí, àlùwàlá rẹ̀ bàjẹ́ o. Kílẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadithu Jabir bin Samara anna rajulan, alárakùnrin kan, sọ̀hábà kan wá bá Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ló wá bí anabi pé ana tawadda'u min luhumil ghanam, bàbá jẹran àgbò, àbá jẹran ògúnfe, lẹ́yìn gbà tá a ṣàlùwàlá tán, ṣáà tuntun àlùwàlá ṣe ni? Anabi ni qala, anabi sọ pé in shi'ta tawadda wa in shi'ta la tatawadda, kó tún àlùwàlá ṣe lẹ́yìn gbà tó bá jẹran àgbò àbẹ́ran ewúrẹ́, kì í ṣe nọ́mbà túláàsì o, nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni. Ó bá wù ẹ́, ọ lè tún ṣe, torí ká tún àlùwàlá ṣe, ká ṣàlùwàlá, ká tún tún ṣe láìpẹ́ kó má ti bàjẹ́, ká tún tún ṣe, nurun ala nur, ìmálẹ̀ lórí ìmálẹ̀ ni, ìmálẹ̀ ó fi máa pọ̀ lára rẹ̀ ni. Anábì ní inshit ló wá tún wá bí anábì, tún ó bí anábì pé ana tawadda min luhumil ibil, tó bá já sí pé rankumi ní ńkọ́, ṣáṣàlù aláàbá ní ṣàlù alá? Anábì ní qala na'am, tawadda min luhumil ibil, tó bá jẹ́ rankumi lọ jẹ́ ọ̀rá yẹn ni ọ̀ ọgbọ̀rọ̀ tún àlùwàlá ṣe ń tọrọ àlùwàlá rẹ̀ ti bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹfà tá a fi kó tí ń bá àlùwàlá jẹ́ òní àrídẹ́tu anil Islam, kéèyàn lóun ò ṣẹ̀sìn má, àpadà sí aburú tó tó ò sí. Kéèyàn lóun ò ṣẹ̀sìn má, àpadà sí aburú ńlá ni.
Mi ò lówó, ó lówó kò lówó mọ́ èyí ṣàpadà sí aburú o, torí pé Ọlọ́run Ọba Allah lè padà ní kó lówó, kì í ṣàpadà sí aburú. Ọlọ́run dán wò ni. Ó nílé kò nílé má, Ọlọ́run dán wò ni. Ọlọ́run Ọba Allah ò sì kú òun bẹ́ẹ̀, bó bá múra sádùn, Ọlọ́run Ọba Allah ó kọ́lé mi fún. Ṣùgbọ́n èèyàn ń ṣẹ̀sìn, ó lóun ò ṣẹ̀sìn má, àpadà sí aburú ni o. Béèyàn bá wà nú àlùalá tó wá lóun ò ṣẹ̀sìn má, tá a sọ fún títí tó lóun ò fẹ́ kírun má, òun máa kọrin yó náà ni, àbó ṣà ẹbọ ló lọ ṣe, tó wá padà wá lóun fẹ́ padà sínú Islam, ó wá lóun padà fẹ́ ṣẹ̀sìn. Nísìnyí àlùalá tó ti ṣe yẹn, àlùalá yẹn ti bàjẹ́, òun gan ti dẹ́gbin. Gbà tó ti wá fọ ẹ̀mí ara rẹ̀ mọ́ yẹn, yóò tún wá fọ ara rẹ̀ náà má kó tó di pé yóò wá jẹ ìjọsìn fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Kí lè rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ ọlọ́wọ́ bá Allah tó ní wa man yakfur bil iman faqad habita amaluhu. Ẹni tó bá ya kèfèrí pẹ̀lú gbígbọ́ ọlọ́wọ́ bá Allah gbọ́, tó lóun kọ̀rọ̀ sọ́lọ́wọ́ bá Allah lẹ́nu, tó lóun ò fẹ́ ṣẹ̀sìn, ẹ̀sìn lòun ó ṣe, faqad habita amaluhu, gbogbo ohun tó ṣe níṣẹ́ pátá gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Bó bá kú sórí ẹ̀, ó kúkú ẹ̀sìn. Ṣùgbọ́n tó bá túbá tó padà sínú ẹ̀sìn, at-tawbatu tajubbu ma qablaha, Ọlọ́run Ọba Allah ó pa gbogbo àṣìṣe rẹ̀ rẹ́, yóò wá tún ọ̀rọ̀ ara rẹ̀, alámàrí rẹ̀ tó. Kọ́lọ́run Ọba Allah kó jẹ́ kí àtibọ̀tán wa dà. Kí la máa ń ṣàlùwàlá fún? Bàbá fẹ́ kírun, ọ̀ranyàn ni ká ṣàlùwàlá. Bàbá fẹ́ ṣe tawaf, ọ̀ranyàn ni ká ṣàlùwàlá. Bàbá fẹ́ kalu Qur'an, ọ̀ranyàn ni ká ṣàlùwàlá. Ṣùgbọ́n àwọn nǹkan wo ló já sí pé nu súnà ni pé bàbá fẹ́ ṣe ká ṣàlùwàlá, kì í ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n nu súnà ni? Àwọn nǹkan wo ni? Inda dhikrillahi ta'ala wa qira'atil Qur'an. Ọbẹ̀ ṣàskar, nínú súnà Ànábì wa Muhammad ní pé kó ṣàlùwàlá. Ọkírun tán sìn ló ń ṣàskar ní mọ́ṣáláṣí, làlùwàlá rẹ̀ bàjẹ́. Ó dáa púpọ̀ kó jáde lọ tún àlùwàlá ṣe, kó máa ṣàṣkárù rẹ̀ lọ, ó dáa púpọ̀. Ṣùgbọ́n tó o bá jáde lọ tún àlùwàlá ṣe, tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ní tó burú bẹ́ẹ̀ gbàtọ́ ò fẹ́ kírun. Ṣùgbọ́n èyí tó fi ń dáa jù ó ní pé kó wà nínú àlùwàlá, torí pé òun ṣèrántí Ọlọ́run, kó wá wà nínú mímá, kọ́lọ́run ọba Allah náà lè ṣèrántí ìwọ náà, ìbéèrè rẹ kó lè fi lé ọ lọ́wọ́. Wa qira'atul Qur'an, bàbá fẹ́ kàlù Qur'an, ká wà nínú mímá, ká wà nínú àlùwàlá, ó ṣe kókó nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Inda kulli salah, básìkò orun kọ̀ọ̀kan bá tó, kódà kálù àlá yìí tó ṣe láyìí là kó má ti bàjẹ́, kálá sáré tó tó kọ́ tuntun àlùwàlá ṣe, ó dáa púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí ṣe máa ń ṣe nù, ẹgẹ́ bí n tó rinlẹ̀ nínú hadith Anas radiyallahu anhu anna nabiyya sallallahu alaihi wa sallam kana yatawadda'u inda kulli salah. Ànábì a máa ṣàlùwàlá fún gbogbo ìrun, gbogbo òrun ni ó ṣàkóní sọ wípé òun wà nú àlùwàlá. Ìwọ tó ń fi àlùwàlá ṣùbà kí ṣáì, bí ò bá ti já, ó wà láàrin ìwọ àtọlọ́hun. Bó bá dá ọ lójú pálùwàlá rẹ bẹ́ńbẹ́, kò sí tó burú, ṣùgbọ́n ó dáa púpọ̀ tún àlùwàlá ṣe. Wọ́n ṣàlùwàlá ńgbà tó o bá fẹ́ kí gbogbo oorun. Nurun ala nur, ìmálẹ̀ lórí ìmálẹ̀ ni. Yustahabul wudu liljunub idha arada an ya'uda liljima. Nínú súnà Ànábì, bẹ́ẹ̀ bá fẹ́ súnmẹ́lẹ̀ tọ́ rẹ̀, tó súnmọ́ lákọ̀ọ́kọ́, tó tún fẹ́ súnmọ́ lẹ́lẹ́kejì lóru kan náà, Ànábì a máa ṣàlùwàlá. Àbí ńgbà téèyàn bá fẹ́ sùn, Ànábì a máa ṣàlùwàlá. Kódà ààrẹ rí i pé bá Ànábì bá fẹ́ jẹun, a máa wà nínú àlùwàlá. Li hadith Abi Sa'id al-Khudri radiyallahu anhu anna nabiyya sallallahu alaihi wa sallam idha qala idha ata ahadukum ahlahu thumma arada an ya'uda falyatawadda. Ó bá ti súnmọ́ ẹlẹ́tọ́ rẹ̀ lákọ̀ọ́kọ́ lóru kan náà, tó wá tún fẹ́ súnmọ́ lẹ́lẹ́kejì, inú súnà Ànábì ni pé lọ tún lọ ṣàlùwàlá. Àlùwàlá tó ṣe yẹn kò gbé jánábà tó wà lára rẹ̀ kú o, Ṣùgbọ́n yóò ràn ọ́ lọ́wọ́ láti rágbára láti fi súnmọ́ ẹlẹ́tọ́ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ló kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Wal hadith Aisha radiyallahu anha anna nabiyya sallallahu alaihi wa sallam kana idha arada an yanama wa huwa junub tawadda'a wudu'ahu lis-salati qabla an yanam. Bá nàbí bá fẹ́ sùn, kódà kó dáràn jánábà, ànábì á ṣàlùwàlá bó ṣe ń ṣàlùwàlá fún òrùn. So àlùwàlá tó ṣe yẹn kò gbé jánábà ara rẹ̀ kú o, ṣùgbọ́n ànábì á máa ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ sùn. Ṣùgbọ́n tí obìnrin bá ń bẹ nù nǹkan àlejò, tó ráwọn obìnrin lè máa rò bẹ́ẹ̀, bọ́ bá ń bẹ nù nǹkan àlejò, ó gbọ́dọ̀ ṣàlùwàlá o. Wọ́n sọ pé ìwọ náà wà nù nǹkan àlejò, mo fẹ́ ṣàlùwàlá, ọ̀ nídìí ẹ̀. Bọ́ bá wà nù jánábà pé ìwọ àtọkọ rẹ ẹ súnmọ́ra yín, àbọ̀kọ súnmọ́ ìyàwó rẹ̀ ń gbà yẹn, ṣùgbọ́n tí nǹkan àlejò, àìṣàlọ̀ ọba ṣàlùwàlá kò wúlò, kò sáǹfààní kan tí ó fẹ́ ṣe fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta, èyí tá a tún fi kún ẹlẹ́ẹ̀kẹrin, al-wudu qabla al-ghusl. Nínú súnà nábì ni pé bàbá fẹ́ wẹ̀wẹ̀ jánábà, tá a fọ ààyè ẹ̀gbin wa wájú àtẹ̀yìn, ká ṣàlùwàlá ná kó tó di pé a wà fomi sórí tómi ó wà kárí gbogbo ara. Àlùwàlá yìí tá ń ṣe yẹn, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ló fi já sí pé béèyàn bá wẹ̀ tó fọ àyè ẹ̀gbin ẹ̀ wájú àtẹ̀yìn, tómi wá dé gbogbo ara ẹ̀, tí ó ṣàlùwàlá kó tó di pé ó kírun ẹ̀, tí ó ṣàlùwàlá kó tó di pé ó da omi sí gbogbo ara ẹ̀ yẹn, tó sì ti dàníyàn jánábà, lọ́dọ̀ àwọn olùmọ̀, jánábà tó wẹ̀ yẹn ó lè fi kírun, ó lè fi kírun torí pé omi ti dé gbogbo ara ẹ̀. Bàbá sì fẹ́ ṣàlùwàlá, àwọn oríkèéríkèé ara kan wà tómi gbọ́dọ̀ dé, omi ti wá débẹ̀, ó tún kọjá bẹ́ẹ̀. Bó bá fi kírun, ìrun rẹ̀ ó lálàáfíà, ìrun rẹ̀ ó lálàáfíà, ṣùgbọ́n kò ṣe níbàámu pẹ̀lú súnà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi já sí pé súnà anábì ni pé bó bá ti fọ wájú àtẹ̀yìn ẹ̀yìn ayé ẹ̀gbin rẹ̀, ó wá ṣàlùwàlá bá a ṣe ń ṣàlùwàlá fún un, ó ṣe lọ́yọ̀ kọ̀ọ̀kan. Lẹ́yìn ìgbà yẹn lọ́wọ́ abẹ́rẹ́ sí ń wẹ̀ janaba. Eléyìí ni ìlànà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí hadith Aisha tó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam idha iktasala min aljanabati yabda'u fayaghsilu yadayhi thumma yufrigu biyaminihi ala shimalihi wa yaghsilu farjahu thumma yatawadda'u wudu'ahu lis-salah. Eléyìí ni bá nàbì ṣe ń ṣe. Èyí tá a fi kó tán, inda nawm, bàbá fẹ́ sùn, ká máa ṣàlùwàlá. Ìdáàbòbò ló jẹ́ fún wa ńgbà tá a bá wà nú àlùwàlá tá a bá fẹ́ sùn. Gbogbo àwọn alápèpá, àwọn ẹ̀mí burúkú, àwọn àlákàlà tó máa sá kiri, tí wọ́n wá rí pé nǹkan kí nǹkan lé ọ kiri, bọ́ba ti sá di Ọlọ́run, tọ́ba ti ń wà nínú mímá nínú àlùwàlá, àwọn ẹ̀mí burúkú yẹn ó jìnnà sí ọ. Tó sì sàskárù bó ṣe yọ ọ ṣe, tó wá fi ẹ̀gbẹ́ ọ̀tún tó gbé lélẹ̀, wọn náà rí i pé gbogbo àwọn nǹkan kí nǹkan yẹn ò ní ráyè lọ́dọ̀ rẹ̀ nítorí ó ti sá di Ọlọ́run. Béèyàn bá ti wá sá di Ọlọ́run, gbogbo àwọn ẹ̀mí burúkú yẹn á máa sá fún yẹn nítorí ó ti mọ̀ pé ẹni tó ní wá, tó dá wa, tó mọ̀ wá, tó yẹ á lọ sábà lọ ti sábà òun, ó mọ̀ pé òun ò lágbára kan tó òun ṣe fún ọ. Kí lẹ̀ rí lórí pé bàbá fẹ́ sùn ká máa ṣàlùwàlá? Òní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní idha atayta madja'aka fatawadda wudu'aka lis-salah thumma ittaja'a ala shikkika al-ayman. Ọba ti débi tó fẹ́ sùn pọ̀, o ti ṣetán tó fẹ́ sùn, ṣàlùwàlá, kó wá fi ẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ kó fi lélẹ̀, kó wá ṣe àwọn askar, kó wá fi àlámàrí rẹ̀, kó fira rẹ̀ lọ́lọ́run bá Allah lọ́wọ́. Ọ̀rìpọ̀ Ọlọ́run ó tu ọ, yóò sì sọ ẹ̀, aburú kan ò ní sí ọ lójú oorun, ọ sì jí sáyé. Bọ́ọ̀lọ́run bá sì fẹ́ gbà ọ sọ́dọ̀, ọ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah lẹ́ni tó yọ́nú sí ẹ, tọ́ ní rí wàhálà kan wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, nítorí pé Ọlọ́run ọba Allah lọ tì síwájú lọ fi bẹ̀rẹ̀, òun náà lọ tún gbẹ̀mí rẹ lé lọ́wọ́ ńgbà tó fẹ́ sùn. Kọ́lọ́run ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Ibi tí a dá ìdánilẹ́kọ̀ọ́ wa ò ní ibi tá a dá dúró sí ni. Kọ́lọ́run ọba Allah kó jẹ́ ó wúlò fáwa tá à ń sọ àtẹ̀yìn tẹ́ ń gbọ́, ká wá lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Gbogbo yìí tá à ń sọ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún gbogbo wa o. Má jẹ́ ó jẹ́ sábàbí ibú fún wa, ká wá lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Bá ṣe ń wúra wa yìí, tá ń gbọ́ra wa láyé yìí, Ọlọ́run Ọba Allah kò ṣe wá bẹ́ẹ̀ lẹ́rú tí ó máa wúra wa, tá a máa wúra wa, tá a máa gbọ́ra wa ní ọgbà àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.